Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn ní kí n bẹ̀ gbogbo wa ni because a lot of us are going through a lot. So ká máa treat ara wa bá ṣe fẹ́ kó treat wa, ká treat ẹlòmíì rather jàre bá ṣe fẹ́ kó treat wa. A kì í ṣe wọn ò raise wa bẹ́ẹ̀ pé ká máa sọ̀rọ̀ wa fúnra wa. So it's so difficult láti máa sọ̀rọ̀, especially àwa tá wá láti Nàìjíríà. Wọ́n ní gbogbo aṣọ kọ́ nìyàn sá lóòrùn. Gbogbo àmì náà, àwọn olóyìnbó á ní problem shared is problem halved. Ọlọ́run máa mú gbogbo wa. A lot of us are going through a lot. Wọ́n ní adìyẹ ń làágùn nírun ara ẹ̀ ní kò jẹ́ kó rí. Let's just pray for each other. A lot of people are going through a lot concerning their health, their husband's health, the wife's health, the kids' health. A lot of frustration, depression is going around with our kids, with ourselves. And especially gbogbo rògbòdìyàn tó ń lọ láyé, there's no peace. Àìmọye èèyàn ló ti lose iṣẹ́. Àwọn míì wọn ò tiẹ̀ ní ọkàn láti lọ síbi iṣẹ́. They are so depressed tó yẹ pé they don't want to do anything. The life is so meaningless to them. They don't want to do anything. And especially àwọn ọmọ wa, wọn ò kí lè bá wa sọ̀rọ̀ ara wọn. So let us keep them in our prayers. Ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa sínú àdúrà, ká máa gbàdúrà fún wọn. Kọ́lọ́run má jẹ́ ká fojú sunkún àwọn ọmọ wa o. A lot of àwọn ọmọ wa ló ń ṣe àwọn nǹkan míì tá a mọ̀. We don't know it because they talk to their friends more than us. Ọlọ́run máa mú gbogbo wa ní fojú sunkún àwọn ọmọ wa o. Àní gbọ́mọ sí o. Àwa náà ní kúkú òjijì o. Ẹ jẹ́ ká máa gbàdúrà fúnra wa. Ẹ jẹ́ ká lè máa dáríjì ara wa. Mi ò sọ pé kíyàn máa lọ bá ẹni tó ń rí èèyàn fín àbí ẹni tó ń betray èèyàn ṣeré o. But don't have any grudges against anybody. Don't hate anybody. Leave everything to God. Ọlọ́run ló ń dájọ́ ẹ̀dá. Bẹ́ẹ̀ jẹ́ ká máa gbàdúrà fúnra wa. Ibi tó kù díẹ̀ kò tó, Ọlọ́run á bá wa tún ṣe. Ọlọ́run á máa dáàbò bò wá. Ọlọ́run continue to protect us, to favour us, to favour our kids. Àìmọye àwọn ọmọ wa tó wà nínú ìgbéyàwó sí tó yẹ pé inú wọn ò dùn sí, but wọn ò lè sọ fún wa torí pé even our parents ní pàápàá, we are in the marriage tó yẹ pé inú wọn ò dùn sí, but a lè sọ fún yàn torí gbogbo years tá a ti lò nínú ìgbéyàwó, a máa wò pé kí ni a fẹ́, nothing to show off, but a ní lè sọ síta. Ọlọ́run ní mú gbogbo wa. Ẹ jẹ́ ká máa gbàdúrà fúnra wa. A lot of things, people are going through a lot, a lot, a lot. Ọlọ́run máa dáàbò bò ẹ̀bùn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Just let us pray for each other and treat everybody like you wanted to be treated. Forgive people. You know me pé you let them back into your life. Forgive them, because some people are toxic. O lè let them back into your life. Ọlọ́run ní mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. Peace out. Ire o.